Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I said, well, I cannot be swayed. Kò ṣe ní ṣe, I tí bá wọlé mo máa mute. I give everybody their honor and I said everybody will speak. When it was now my turn to speak, I then said, I said, well, I cannot be swayed. I said, I have stood on one opinion from the beginning and I stand on that opinion. Mo ní Ọmọ́wùnmí will do the DNA o. Mo ní Ọmọ́wùnmí will do the DNA. Mo ní ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sway, ẹ má jẹ́ ká, I get it. Tá a bá ń sọ pé kò ní ṣe just to rile àwọn team baba up. Yes, I get it. We can say that to trigger them. But tá a bá ní ká sọ, because there were a lot of people listening on that day. Mo ní tá a bá ní ká sọ, ẹ má jẹ́ ká kúrò lórí ibi tá a wà tẹ́lẹ̀. Ọmọ́wùnmí will do it, but on her own terms. Ọmọ́wùnmí will do it, but at her own time. Ah, no, no, no. Kíní kan at this time. Tẹ́mi ti message mi síta Abẹ́fẹ́ àní ẹ kúrò lórí ọ̀rọ̀ yẹn. Ah, ẹ máa jẹ́ káwọn èèyàn máa fi pé ẹ̀yin lẹ̀ ń control, ẹ fẹ́ máa control Ọmọ́wùnmí. Mo ní if somebody is saying she will not, she definitely will not do it. And somebody is saying, oh, she will do it when she feels comfortable to do it. When who is controlling? Ta lẹni tó ń sound controlling? Mo ní mi ò fi pé mo ń control. Mo ní it's my opinion. I am allowed to say my opinion. You know, that night was a big conversation. Kò ní ṣe sábẹ́ kúrò lórí ẹ̀. We were all just having a banter about it. Mo ní ó máa ṣe sẹ́. Mo ní ó lè má ṣe on Baba Mohbad's term o, but ó máa ṣe DNA yẹn sẹ́. Ẹ má sọ pé kò ní kò ṣe ní ṣe. Kò ṣe ní ṣe DNA. DNA yìí ló máa fi gba liberation ẹ̀ kúrò lọ́wọ́ àwọn olórí burúkú ìlú. These people will not stop. She will have to do it at some point. Tó bá gba court order, let us save her the stress. Let her do it so that she can move on with her life. When if they bring the court order, they be like, tó bá mú wá gan, wọn ò ní ṣe, wọn ò ní ṣe gbá, wọn ò ní ṣe àwo. Bẹ́ẹ̀ ni Tẹ́mi message mi, Asàfẹ́fẹ́ ní ẹ kúrò lórí ọ̀rọ̀ yìí sẹ́. Kí ló dé ṣe ń bá Sister Tọ́lá ní argue? Ẹ ti mọ̀ pé nǹkan tó máa sọ ẹ ló máa sọ. Ìbọn mọ́ mi ti ní kẹ́ kíní kan pé òun máa ṣe, kò ní kẹ́ máa bá wọn argue. Mo ní Tẹ́mi, it's a public conversation. Everybody's talking about it. We all have the right to talk about it. Ẹ àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ ṣe ń sound yẹn, ẹ̀yin sound controlling. Mo ní how am I sounding controlling by saying she will do the DNA eventually when they bring the court order? Am I the one sounding controlling by saying she will do it at her own time? Or is it the person who say, oh, she has to? Anyway, that conversation went and we talked about it. Mo dẹ̀ ní àwọn ọ̀dà ẹ má bínú o, ẹ̀yin oní kò ní ṣe DNA. The end shall tell ṣá, èmi fẹ́ lọ sùn. I went to bed and I went to sleep that night. When I woke up again in the morning, the conversation was still, no, no, no. It was in the morning that we had, I can't remember how it went, but it was, so when I woke up that night, ṣá, I came online again and the conversation was still ongoing. At this time, Omomi, I dare not forget that. Omomi was giving a submission around there. Olórí burúkú ni wọ́n, they should not do the DNA. What nonsense is that? It was still about the DNA conversation when I woke up. So bí mo ṣe jí, I was attending to my little girl. Ìgbà tó dẹ̀ kọ̀ mí tó ní Asabẹ̀fẹ́ ó yẹ ẹ sọ̀rọ̀. Mo dẹ̀ ní, well, again, I have said this before. In my opinion, I think Ọmọ́wùnmí has to do the DNA. Mo ní regardless of what the case is, Ọmọ́wùnmí deserves a peace. The only way Ọmọ́wùnmí will get a peace from these social media people is to do the DNA and get it over and done with. Mo ní moreover, while I was giving that submission, my daughter started making trouble. Ó bẹ̀rẹ̀ sí ní kí, hi baby, hi mommy, hi mommy. Mo ní okay, ẹ fún mi ní 1 minute, ẹ jẹ́ kí n sáré dán ọmọ yìí lóhùn, I'm coming. I had my AirPods on. I muted my mic. Somebody then took over from me, right? This person then took over from me and said, hey, ah, babe, ẹ wo, ibi tí nǹkan tí Sister Abẹ́fẹ́ sọ yẹn lèmi support you. Ah, lè wá máa change ẹnu nísìn lẹ́yìn how many months pé kò ní ṣe DNA. Ah, ẹ jẹ́ ká support ọmọ yìí pé nǹkan tó bá fẹ́, òun ni a máa bá fẹ́. Kíní kan, ah, ṣá lè máa wà ń bẹ́ẹ̀ sí ká má ṣe kíní kan kíní kan. Tẹ́mi kàn mute mic ẹ̀ ni. Ẹ má gbàgbé pé èmi ni mò ń sọ̀rọ̀ o. Mo fẹ́ dá ọmọ mi lóhùn, mo dẹ̀ ní, somebody else please take over from me while I just take 2 minutes to attend to my daughter. While I was attending to her, this other person was giving a submission. Tẹ́mi kàn mute mic ẹ̀ ni, ah, ẹ kúrò lórí ọ̀rọ̀ DNA yìí now in her usual uncouth manner. Ẹ kúrò lórí ọ̀rọ̀ DNA yìí now, kí ló dé? Ṣe ìwà lórí ẹ̀ ni? Ṣàfẹ́ṣe bí léṣe ni láti àárọ̀? Ẹ má gbàgbé pé èmi ò síbẹ̀ láti àárọ̀ yẹn o. Apart from the submission I gave early in the morning, the entire day I've gone to work, it was night time lọ́dọ̀ mi. Of course, time wa ò ní tally. So from my AirPods, I just heard her shouting. Ah, kí ló dé? Ọ̀rọ̀ yìí náà la sọ láti àárọ̀. Ẹ kúrò lórí ẹ̀, ẹ sọ̀rọ̀ mi. Don't forget that I was not the one who came on the platform and started that conversation. When I joined the live, they were having a conversation about the DNA, and Omomi had just given a submission. So it was, they then said, oh, start by okay. And then Unmuted my mic and said, "Ah, ọ̀rọ̀ tí mo ṣáà bá lẹ́nu wọn ṣáà ni mo máa continue." And I said, "Ah, ọ̀rọ̀ yìí lẹ́yìn ń sọ, èmi o, ibi tí mo dúró sí lèmi dúró sí o, èmi ò ní change ẹnu tèmi. DNA yẹn tó bá ti yá Ọmọ́wùnmí, ó máa ṣe kìnnìkan kìnnìkan." Why? So when she then shouted at that person, I then came back and then I said, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ tẹ́lẹ̀, because I found that disrespectful. I found it disrespectful and disrespectful that she was shouting on somebody who had said, "Oh, can somebody else take over and continue the conversation? I will come back." I had my AirPods on. I was listening. So when I came back, I then said, well, as for me, oh, Abefe, I continued for what I was saying, but I insist. But when Omowunmi is ready, Omowunmi will do her DNA. Money, I don't think, hold on. Money, I don't think Omowunmi should be told that she will not do a DNA. Money, I think it is not fair on Omowunmi. We cannot make that decision for Omowunmi. If we are here to support Omowunmi, then we have to make sure that we do it right and we get it right for Omowunmi. Kó má bàa di wàhálà tó bá di ọ̀la. When I finished that submission, a dẹ̀ kúrò lórí ọ̀rọ̀ yẹn. While I was giving that submission, Temi was texting me. This was on the 4th of July. So the day before that submission, the first submission that we were given, where gbogbo wọn ti ní kò ní ṣe, kò ní ṣe, because again, these people are a bunch of numbnuts who do not have a mind of their own. Bó ṣe ń tí wọ́n bí ló ń tí wọ́n lọ́hùn. And for me, I cannot be swayed because àgbàlagbà ara mi, I will not let anybody control me. And while I respect Tolani's opinion, I think that Tolani has a different opinion to mine. And for me, for the longest, I believe that Tolani was just saying that to gas them up, to rile Baba Mohbad's people up. She, in her heart of heart, will know that Omowunmi will do the DNA anyway. So for me, I'm like, I get it. But again, this is an opinion. Everybody has the right to say their opinion. So I was saying mine. Being very respectful of Tolani and her opinion. No shades, no throwing words, no nothing. This same Temi who has been against Tolani a million and one times with evidences to one Leo, then came to me while I was giving that submission. She said, "Sis, why talking about this topic again?" This was when I then woke up. Only don't let it look like we are telling her what to do or forcing it on her. We should be talking about Berekete. This is sounding imposing. Leave the topic. A lot of people said we should stop the topic since yesterday, but it all depends on judge, not us. More than imposing. So, okay, oh, tell your people not to be upset. She sent me a voice message that I will not play. Then I replied to the voice message with a message and I said, it's not offensive, but my statement is that whatever she decides, we will support her. How is that imposing? Omomi gave a submission about it. Sheripe, I have it all in my head. Me said, she chatted me at here before I talked about Omomi. Money Omomi gave a submission about it, and I was responding to that. So we didn't. So why didn't you talk when she gave a submission? If I wish to speak on the DNA, I will speak on it, but maybe not on your platform then, because it's a trending issue and everyone talking about it, and everyone is talking about it. But if you guys have decided not to speak on it, I understand and I respect that. While people are telling you that I am getting inbox messages from people as well on TikTok saying I said the right thing. So you see, what sounds bad to you may sound perfect to somebody else. And then I sent her a screenshot of somebody saying, Abefe, God bless you for all you do for Kiniko Kiniko. I said, and this is just one out of a few. I am a person with strong conviction and I have expressed myself freely on social media for many years. I don't even call Omowunmi to tell her what to do or force my thoughts down her throat. She calls and asks my opinion. I tell her and end it with, but do whatever you think is right. So it was rather funny when you said my statement was sounding imposing. I know what Imolenization clan would feel about or what said about the DNA. I know conversations being had about it that is not known to public. So this is to clarify with you. I honestly don't give two fucks what anyone says. Their opinion don't matter to me, and I will do whatever I please and how I wish within my space. Enjoy your day. Okay? And then we had a conversation, and then we were doing other things. And we said a bunch of other things. After this was when we planned a party and all of that. And this conversation ensued on the 4th of July. After this 4th of July conversation, ẹ jọ̀ọ́, in this conversation, tẹ́ ń gbọ́, ibo ni mo ti sọ fún Tẹ́mi pé drop Tolani on the 4th of July? Did I tell her on live pé Tẹ́mi drop Tolani? What time did I say drop Tolani? Her first message to me was at 12:15 a.m. Lóru. My last chat to her, where I then wrote the right one about, I'll speak on the DNA, was 7:42 a.m. in the morning.
At what point in my message that I just read now, at what point did I say, "Temi Oya, drop Tolani"? And in all of this conversation, there was not really a voice call until in the morning. So ṣe rí pé ẹ stupid, ṣe rí pé ẹ gọ̀, majority of you. It's not showing, ma. Yẹ́misí Ṣítù, ẹ lọ jókòó síbi kan. Go and sit somewhere. So at what point in my conversation did I tell her, please remove Tolani to erase any form of doubt?
Don't cash.
Because Yemisi Shitu, you want to be funny with me and I don't appreciate that. Mo lè bá yín jà o. So don't be funny with me, Shetty. Okay? I'm matured for that nonsense. Sherry, is there anything I read here that is different to what I just said now? Is there anything I read here that is different to what I just told you people now? All right. Okay? And after that, do you see the time? 7:52. Do you see the time the conversation first started? What time is that? 12:15 a.m. Shetiri, Thursday, 4th of July. Do you now see? Do you see when we concluded that conversation? 8 a.m. in the morning. Do you now see that on the 5th of July, we continued with other conversations? Shetiri. Don't move funny with me, oh. Mommy, I am, yeah, Mr. Shitu, I respect you a lot. But if you move funny with me, I don't think you're going to like me. I don't like to disrespect people. I also do not like to be disrespected. So please don't do that with me. Ó níbi tí èèyàn máa ń evolve, tí èèyàn máa ń grow dé láyé yìí. That one thing you don't do is you don't need to lie. My people that know me, they know. I don't have to tell you any lies. I don't have to lie. Because tí n bá sọ òótọ́, kò sí nǹkan tí bàbá ńlá kú bàbá ńlá anybody yín tó lè fi mí ṣe. Okay? I say it exactly the way it is. If I make a mistake, I take my fault. It's that simple. Okay? Tí n bá ṣe mistake, my own up to it. I will take it as, oh, okay, we'll make mistake. So the narrative she's pushing now from this, the comment that I showed you, is that I told her to drop Tolani. After that conversation, we then spoke on the phone. After this whole chat, I just on the phone. Ah, sis, kí kan, ẹ ti ń take ọ̀rọ̀ yẹn personal jù. Mo ní tẹ́mi mi ò take it personal. Mo ní I'm not taking it personal. Mo ní mo kàn feel pé she never agreed with Tolani's perspective on justice for Mohbad from the beginning. Never agreed with it. So for me, I was caught in a place where I'm like, you have never agreed with Tolani. Why are you agreeing with this? Like, what changed overnight? Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí mo ṣe òsín sìn ṣó ṣó? Ó ṣà. Ó ṣà.
Oh, sure, because I'm close to the screen.
Oh, so you didn't really see it clearly?
I saw it. I said, oh, show.
But I want you, it showed. Okay, did everybody see it? Everybody said they saw it. So for me, yeah, when I woke up that morning, I was conflicted. I'm like, how did it just change? How did everybody just say, oh, ah, ní ṣe DNA, oh, ah, ní ṣe DNA? When from the beginning, that platform has always stood in the place of, oh, máa ṣe time tó bá ti wù ú, time tó bá wù ú ló máa ṣe, ẹ lè force ẹ kó ṣe, ẹ lọ gba court order wá. That was it for me. And I said, why, what changed overnight? Kí ló ṣẹlẹ̀? Kí ló change? Tá dẹ̀ fi sáré di pé a ṣe ẹ Wùmí ò ní ṣe, kò dẹ̀ ní ṣe nìyẹn, kò dẹ̀ sí nǹkan anybody máa ṣe, kò dẹ̀ ní ṣe. And I said, well, èmi, my opinion, kí n tó lọ sùn, the last time I checked was that we would do the DNA, but in Wumi's own time. And I read it here to you people. So to ẹ̀yin wèrè, tẹ́ máa green nǹkan, tẹ́ máa tell me to be something else. I just read it here to you. I said it here in my message to her. Money, I don't even call on mommy to tell her or force my thoughts down her throat. There was a place, money, so it was rather funny when you said my statement was sounding imposing. Money, I know what, no, not that part. There was a part where I said, Omomi gave a submission. I speak to DNA. Why people are telling her, no, not that one. Money imposing, K. Omologo, okay, that's fine. Money imposing, K. Money, I know conversations that has been had about DNA. And everybody have always said that when they get the court order, when they do kiniko kiniko, the DNA will be done. Everybody on this J4M, I can show you inbox messages from people who belong to the Modernization clan and supporters of Mohbad, people who actually love Mohbad. They have always said, once they bring the court order, I will do the DNA, I will clear this.
Without the DNA, do we actually think that Omowunmi can gain her freedom on social media? Tí Omowunmi bá jẹ́ ọmọ inú wa, ṣé we continue to tell her, endure, fi wọ́n lẹ̀, endure? I never agreed with Tolani saying she will not do the DNA, but I never had a problem with Tolani. You know why? Because when I see people doing good, I applaud them. I saw she was doing good for Omowunmi.
So Tolani Yanyo.
Omowunmi herself has mentioned gbogbo dáadáa tí Tolani ti ṣe fóun. I know how much Tolani raised to support Omowunmi. So while I do not agree with the DNA part, there are a million and one other things that she has done that I agree with. We cannot say because we're all supporting Omowunmi.
Did you not even commend that now? Today.
Yeah, I'm not going to say because we're all supporting Omowunmi, we all have to have the same opinion. If your opinion is different from mine, then you are now an enemy. I don't roll like that. We can have all different opinion. At the end of the day, all our opinion is in the best interest of Omowunmi. This issue happened in July. Ẹ jọ̀ọ́, in this month, ṣé à celebrate for Omowunmi to agree láti ṣe DNA on her own terms? Are we not celebrating today that Omowunmi agreed to do the DNA on her own terms? And guess what? On their platform, kò sí ṣe tọ́lá ọ̀túrọ̀ṣọ̀ tán. Àwọn àǹtí òṣì tó ní wọ́n trust J for justice for Mohbad, tó ní wọ́n ṣe kíní kan, tó dẹ̀ sọ pé Wùnmí gbọ́dọ̀ ṣe DNA. Tó ní dandan dandan ní o, dandan dandan ní ó gbọ́dọ̀ ṣe DNA. Ẹ jọ̀ọ́, ṣé kò wá padà agree sí pé òun fẹ́ ṣe DNA? Ta ló force ẹ̀ kó make decision yẹn? She made the decision by herself. So to those of you who say, hey, Tolani, it's because of you she fought with Abefe, you people are mad. Ẹ ti ṣí èrè. My issue with this conversation about Tolani, yeah, happened on the 4th of July, right? My issue with Temi happened. Hold on.
Now they confess small, small.
Let me quickly look for it.
In June. June.
No. It happened late July, actually, not June. Hold on. Màá lọ wá jáde. Ah, how do I? Kí ni mo fẹ́ fi wá jáde báyìí?
Type keyword. If you remember the keyword of your convo.
I'll remember it. Hold on.
To me, you tell the king word of your Congo.
When was her birthday? Her birthday. This conversation happened before somebody's birthday. Oh, whose birthday was it? Oh, let's see how much longer. Okay, I'll stay awake.
It was her birthday. It was her birthday. It was before her birthday.
No. It wasn't her birthday because I wasn't there for her birthday. Hold on. It was the birthday we did.
It was the 12th.
Okay, so this on the 27th to the 29th or whatever that is, we had a party on the platform. Okay, no. That's not 27, 29 was our own birthday. So I was wanting to book her for. Hold on, we had a party on the platform. Hold on. Can I also book you? Because I was booking Most Precious for her birthday. So hold on. Let me go to my WhatsApp because I won't mean it gets keywords so much difficult. I don't know, but Osha, I will not check chat. Okay, hold on, let me see. You still celebrated her on her birthday in July? Yes, I did. Hold on. Let me see. Which keyword can I use? Oh yeah, I know what I'm gonna use.
Okay.
Mo ti rí keyword tí mo máa lò. Hold on. So the conversation with this Temi, this whole thing happened on the 4th of July. The issue with Temi started on the 7th of July. Now, what was the basis of the issue? When we were doing this back and forth and all of that happened, we then had a conversation. She then called me, "Sister Abefe, ah, oh God, me if I don't know me if I don't, let me leave that part. I'm not going to say who called me first." But she then called me and said, "Abefe, mo rí pé ẹ ṣe bákan bákan sí mi, mo rí pé ẹ tutù sí mi, kìnìkan kìnìkan, kìnìkan kìnìkan." Mo ní, "Temi, oh, at this time, somebody sent me a recording where somebody was saying, I think it was oh, Yinka or somebody, one of them was doing an analysis, and Yinka said, even Abefe yẹn, Tẹ́mi yẹn tó yẹ pé ó bàjẹ́, ó rude, ó ṣe kíní kan, Abefe yẹn tó ń give submission, tẹ ọmọ yẹn wá ń ké, ọmọ yẹn wá ń ké, tẹ́ bá bí Tẹ́mi ṣe jágbe mọ́ wọn, tẹ́ bá bí Tẹ́mi ṣe jájú mọ́ wọn." So I then told Temi, I said, "See, number one, yeah, mo ní oh, didn't respect, mo ní oh rude, mo ní oh bàjẹ́, mo ní because you are the reason why somebody will even be on their platform, even saying something and making reference to my child at all." Mo ní sẹ́ ọmọ Àbẹ̀fẹ́ yẹn wá ń ké, ọmọ yẹn wá ń ké, iṣẹ́ ni Tẹ́mi yẹn ló sáré ṣe kíní kan ló jájú mọ́ wọn. Mo ní ìwọ ló fà á.
Mo ní, and I actually found that very disrespectful to me because mo ní ọmọ mi sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó caution ọmọ mi now. Mo ní, so because my own opinion now doesn't sit well in your belly, all of a sudden you then feel like you can hush ṣe bẹ́ẹ̀ ni ẹ tó ń give submission. Mo ní Tèmi ẹ o síbẹ̀ nígbà tẹ give submission. Mo ní Tèmi, that's a bloody lie. Irọ́ tó dẹ̀ máa ń pa majority of the time tó fi ń gbé gbogbo yín mọ́ra nìyẹn. Àmì ò síbẹ̀, mo ti gbé fóònù lẹ̀. She was there because ẹni yẹn ò tí sọ̀rọ̀ tó 1 minute tó ti sáré on mute mic tó ti dájú mọ́ ẹni yẹn tí mo dẹ̀ gbọ́. So when I came back, I said I was going to continue that my submission that she didn't want to hear. So I told her, mo ní èèyàn kan Yínká àbí kíní kan wá ń ṣe show, wọ́n wá sọ pé òun jágbe mọ́ wa, òun jájú mọ́ wa, òun ṣe kíní kan. Irú nonsense wo nìyẹn? There are certain things you don't do to your people in public. Mo ní ẹ̀yin kọ́ lòun bá wí, ẹni yẹn lòun bá wí. Mo ní even ẹni yẹn tó claim pé òun bá wí yẹn.
We won both games by 30.
Hold on. Oh, that's awesome.
I had 6 points.
Oh, that's awesome. Are you on break?
Yeah, the canteen's not open. Can you buy me something?
Okay, I'll go and buy you something. I'll bring it to you. What do you want?
Like a drink and chips, drink or bread or something.
Okay, all right, I'll buy you. I'll bring it for you. Mo dẹ̀ ní ó ní ẹ ṣẹ́yìn lòun bá wí ni òun ṣáà ẹ̀yìn kọ́lá ṣáà lòun bá wí, ẹni yẹn tó on mute òun lòun bá wí. Mo ní okay, ẹni tó on mute yẹn gan. Mo ní Tèmi, what right do you have to actually shout on anybody like that on a platform ní public bẹ́ẹ̀ yẹn? Mo ní I've always told you that your tone is wrong. You can't be shouting on people. These people came here not because of you. They came here because of ọmọ mi. Èèyàn mélòó ló fẹ́ jábọ́ lẹ́yìn ọmọ mi? Ẹni tó bá máa jábọ́ nìkan jábọ́. Ẹni tó bá máa lọ nìkan máa lọ. Ṣé mo fìwé pè wọ́n ni? Mo ní but they are not here for you though. They are here for ọmọ mi.
Oh, Jesus.
Mo ní you can't say you don't care and you don't care if they leave. At the end of the day, ọmọ mi will lose these people out of your rudeness. Mo ní you don't do that. Má ṣe bẹ́ẹ̀ yẹn now. Our panelist lọ́wọ́lọ́wọ́, there are two of them tẹ́nu wọ́n ṣe fatafata tó ti fẹ́ lé tipẹ́ that I stood and said, "Lie lie, you will not pursue this person." Say ọ̀rọ̀ ò tí débẹ̀. Tọ́rọ̀ bá débẹ̀ ni, tọ́rọ̀ bá débẹ̀ yẹn tán, à á sọ. I heard that you are bragging and saying, recording wọn wà ńlẹ̀. Bí recording mi ṣe wà ńlẹ̀, bẹ́ẹ̀ náà ni recording ọmọ mi ṣe wà ńlẹ̀. Ó mọ bó ṣe máa ń record ọmọ mi. Ẹ o, bó ṣe record tèmi yẹn, bẹ́ẹ̀ ló ṣe record ọmọ mi.
Jesus.
Kò dẹ̀ ṣe òun nìkan ló ń record, àpọ̀ tó ti record. Gbogbo recording yẹn tó bá yẹ ẹ, wàá bọ́ sórí TikTok yìí, wàá play ẹ̀.
Jesus. Ọmọ mi.
Tó bá yá ẹ, you will come online and you will play those recording.
Hey, yeah.
Just play one of my recording of me and you talking. Ẹ wá mọ recording yẹn, ṣe mọ bó ṣe máa ń lọ. Those recording, ẹ ní gbóhùn Tèmi, ohun ẹni tó ń sọ̀rọ̀ yẹn lẹ máa máa gbọ́. You will not hear Temi's own side, what she's saying, but you will hear what the other person is saying. Má worry, gbé wá.
Jesus is about to go down.
Gbé recording yẹn wá. Ọ̀rọ̀ kan tí mo sọ fún yẹn, tẹ́tí ò gbúdọ̀ gbọ́, tó wà outrageous, tó wà out of this world, tó jẹ́ kíní kan, please bring it out.
Una power tap o.
Ìbàjẹ́ Tọ́lání tí mo ṣe fún ẹ, gbé jáde. Since your people are claiming now that I was talking bad about Tọ́lání, you bring ìbàjẹ́ Tọ́lání tí mo ṣe jáde kó show ẹ̀ fún wọn níta. Kémi wá gbé ìbàjẹ́ Tọ́lání tí wọ́n ṣe fún mi kí n gbé jáde. I dare you. I dare you. Wọ́n ní Tọ́lání ló ń bá, torí Tọ́lání ni mo ṣe ń bá ẹ jà àbí? That's what you told them to brainwash them. Okay, I dare you. Show them ìbàjẹ́ Tọ́lání tí mo ti ṣe and let me show them ìbàjẹ́ Tọ́lání tí wọ́n ti ṣe tó ṣe fún mi. Let me show them káwá wo ẹni tó fẹ́ sọ̀kò pa lórí social media. Show them. Bring it on. Bring it out. Show it.
I forbid this kind of shenanigans in my life.
Tó bá sure fún ẹ, show it. With all of this,
Now these people go cast black with the last.
guess what? I just took a step back. When me and her had our arguments, I will wait for her to come out and tell you people what led to my argument with her, what happened, what she said, what she did that led to me blocking her.
Yes, they will cast her last, last now.
When she comes out to say that, I will now come out and tell you people what happened there. When I told you people the other day, pé mi tí
Abe Abefe, expose everything. So Tolani, they record our Queen Wunmi. We don't celebrate.
Sorry for the loss in transmission. We will be back.
Okay, you
Ẹ ṣáà máa lọ bí kankan.
okay.
Àtẹ̀yìn 224. Ẹ jọ̀ọ́, ẹ bá wa da ọwọ́ bò.
Okay. Eh, power tap, power tap.
Ẹ fàyà tap.
Abe Muna help us the power tap, abeg.
Ẹ jẹ́ ká kéré oko délé. A kò béèrè gift, àní ẹ bá wa power tap.
Eh, power power tap.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe ń fire tap yẹn, àǹtí Àbẹ̀fẹ́ ti lọ. Wọ́n máa padà wá ń sìn.
Okay.
Ẹ̀yẹn ṣáà kàn máa power tap.
Abeg Muna dey help me dey tap, tap, tap. Since una no wan give me star, una no wan subscribe to my badge.
Ẹ rí i pé mo dákẹ́ first Abẹ́fẹ́ ń sọ̀rọ̀.
Muna dey power tap, abeg.
One thing I was very cautious of is the kind of person I tried my best to keep it neutral.
Power tap ooo. Wunmi Wunmi, Queen Celebrity Widow.
But you see, when someone is a narcissist, you see through them.
Na really Oloyibo sọnù.
I did the bit that I could,
Jesus, it's about to go down.
but I took a step back.
Abefe and Temi and Tolani.
And you see, reason why you would have her even turning your own people against you.
Thank God I'm home. Oh, no work today.
But I don't give two fucks. I genuinely don't care. If you're genuinely mine, you stay with me. And that's it. We don't have to fight. I don't care.
Má bínú Ṣàjẹ́ sáré round up.
No,
We fucking did the PR for that fucking platform, man. We did the PR for that platform. We used all our power, our energy. Ẹ má bọ̀ ah, ibi ló ti ń ṣẹlẹ̀.
our social media presence.
Where we bẹ́ẹ̀ni our social media presence la fi build
Òun fún ara ẹ̀ sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ó pe òun pé à ó ṣá ń promote ẹ lórí péjì òun fún ara ẹ̀ ló sọ fún mi.
the highest views.
Ẹ̀gbọ́n ẹ̀ mọ́ ọmọ rẹ̀ ló sọ.
The highest views that she had when joining for weeks was 79. Where that number? Yeah.
I command your connection.
We
Abeg una say command my own connection oh. Ẹ bá ń power tap yo.
We pin gentle girl we pin mo off tí ó rí pé mi sùn ní.
Oh, can you hear me?
Network ó ń fluctuate. Your network is really bad.
Oisha, come back, come back, come back. You need to finish everything. Abeg,
Gentle girl, ibi tó ìwọ tó yẹ pé o ṣe máa sùn síbí, ibi ló máa sùn tó ìwà yẹn. The funniest thing is, do you guys, whilst we wait for Abefe, do you guys remember when Mystique played an audio on MFM's platform? Out of maturity, out of Npekini. Later, when MFM now played it again, it was now ringing in my head. I didn't even know the amount of damage that she did then. The same damage she's doing, it has been ongoing. Do you understand? I was like, from where to where? So it is not now. Kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nísìnyí, and that is what you people need to understand. There's been a build-up. Do you understand? And it is so sad that you put in all your effort to support someone.
Justice for Wunmi are now into many, many places.
Fair enough, it was all about Omowunmi and all of that. But we've all come together in one accord.
Wahala, wahala, wahala.
Kò sí náà ó bá ṣe máa pọ̀ tó o, tí ò ní sí issues o. Agreed. But you see, this girl is such an uncouth idiot that feels that she can manipulate people and turn people against you.
Eh? Temi is idiot. Jesus.
No, the work of your hand will speak for itself.
Eh?
And that is one thing you need to understand. You cannot, kò sí tó yẹ lè parọ́ mọ́yàn tó ṣe lè bàyàn jẹ́. Kò sí tó ṣe lè ṣe. My own is you bring violence, you collect violence.
Ah. You Okodoba, you don't take for this platform.
But of course, everything kọ́ lèèyàn máa fi ń jà.
2016. Wow.
Everything kọ́ lèèyàn máa fi ń jà. One thing you must also understand is on that platform, including herself and every other miscreant on that panelist, been throwing subs, throwing shades for the longest.
Say English.
And you then begin to wonder, ah, okay, ó ju nǹkan tó ṣẹlẹ̀ yìí lọ ni. And I've said it multiple times. If you throw shades at me, I'll throw bomb at you. I don't shade. Imú mọ́tò yín fọ̀rọ̀ tàbí àwọn sọ máa ju igbó àní. Tó bá ṣe lè gbé wá ìwọ náà, tó bá jọ́wọ́ ẹ̀ ló máa dùn mí jù. Àlàlà ńlá àwa ti pẹ́ nu Gaza. Inú Gaza la ti ń jẹun, Gaza la ti ń mu, Gaza là ń sùn là ń jí. Akọ́ upstairs síbẹ̀ ni. Multi-story building la kọ́ sí Gaza gangan. So,
Now wow.
you see, you bring it any size, Bó bá ṣe gbé wá, bó bá jẹ́wọ́ náà ló fún mi ní injury lọ́tẹ̀ yìí, màá mú mọ́ra. Bó jẹ́ èmi náà ni mo fún ẹ, àlàyé mi jẹ́ sígẹ̀. Because nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀, ó lè jẹ́ unending story. Everyone knows that this whole Abefe and Temi's fight wasn't actually my fight. It wasn't. She made it mine. Justice, you said I should change. I should change the background. Hang on.
And it's like we are not seeing the comment well. Change it, change it, change it, change it, change it. Ó pọ̀ gan, ó pọ̀ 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 pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Wunmi and the family don cast. Karimo dey celebrate for the other side. Ewo, eya. Na your carry person family, na your chief am. Na carry person last born, na thief am. Mama Wunmi wey be deaf and dumb, she no gree talk come outside. Those lands, you must vomit everything. Every money wey do na possession, una go vomit am. Okay now.
Is it any better now?
Befe don open your teeth for ground.
Is it any better? I'm waiting for Abefe to come and round up. I think her phone, she just needs to change her phone. Ah, it's not better, ke.
It's better. Oh.
Wàhálà yín pọ̀. Ẹ rójú mi dáadáa. I might have to mute because my husband is talking on the phone and I don't want his voice to be coming out on this chat. But we wait for Abefe.
Ah, okay. All of una get husband. Yeah. Una husband
Guy, ó ti jìnnà, ẹ jẹ́ n palẹ̀ fún mi mọ́.
Na una marry una husband, no be una husband marry una.
Yeah, I think it's better now. So it's going to be a very long time, long night. Why so fine? Ah, birthday for Temi o.
It's going to be a long night.
Ah, need I shall find you.
Me, I drink water, me I sleep because I need relaxment. Me, I will listen to una for inside dream.
Do you understand? It's mo ti lose the chain of thought me.
We're talking about Temi.
Okay.
Ah, that's how Temi take record with me.
One thing I want us to understand,
And I there we dey. Abefe, you were talking about how Temi take record with me.
like I said, on both sides, even on Baba's side, my intentions on TikTok was not to fight with anybody, but I am one person, you see, that you cannot bring fight to.
Yeah.
Èmi ò mọ tó yẹn ń jà. Mo ò mọ tó yẹn ń jà. Èmi máa dá gbogbo ẹ̀rú ni.
E dey your face.
If na ordinary show, I would have slept. Má dá gbogbo ẹ̀rú ni. Mo ò mọ̀ jàǹjà. And that's the honest truth. And that is the reason why mo ò kí ń tọ́jà, mo ò kí ń báyàn jà, mi like kí n báyàn jà, mi like anything ìjà.
You say I think it's better than the picture. Oh God.
So keep your cool, dey your day, make I dey my day.
Na edition na.
Èwo gan lẹjọ́ wẹ́wẹ́, èwo lẹjọ́ wèrè. Show tí Abẹ́fẹ́ ń refer sí when Tolani was there. So many times I don't agree with Tolani. I don't.
Eh, Tolani.
Sometimes I feel that, oh, she can be harsh here and all that. But sometimes majority of our firmness has actually yielded good results. And I must be honest. I may not agree with her during the period, but majority of our firmness has yielded good results. Of all the noise that you've made, what have you done?
She have said it now. She said she's a fighter.
What has been your contribution?
Okay.
So to me, I see it as power tussle. I see it as a minimal one day. I see it as a minimal fecundity and all of that. That is all I see. All this nonsense doesn't make sense.
Temi the cast. So Temi, Mr.
If Wunmi
Pierce is your family family member, and you brought it to Wunmi, a whole Wunmi, Queen Wunmi.
actually is your priority, then she should be placed as such.
Hey, hey, Efela.
We shouldn't have to be online and be talking rubbish.
How can you be discussing celebrity widow with your family member?
We shouldn't have to be online and be doing nonsense or you throwing insults at me.
Èmi tí mi rárá gbọ́rọ̀ sí. Má gbọ́ ni, n bá gbọ́, má jùlú ẹ̀ láyà, má ju ògúlùtù, má fi fọ́ ojú ẹ̀ dànù.
Hey, this lady na agbe o.
Torí mò ń sẹ́nu kò sọ̀rọ̀ fún ẹ.
See the way They talk.
Ó sì máa tún tẹ́ wá. Mo ti sọ, èmi ti sọ, èmi ti sọ pé mi ní í ṣe kinní kan mọ́. Ó sì máa tún tẹ́ wá. Wú lọ tẹ́ bọ̀ ni, ó yìí máa tẹ́ wá. Ẹlẹ́ǹkẹta, ó ti di ẹlẹ́ǹkejì sí ẹlẹ́ǹkẹta, ò ní fara rí lọ.
Agbe o. All those people wey dey fight for inside market with pint and brassiere.
Tó bá dẹ̀ jẹ́ ọwọ́ ẹ̀ náà ló máa gbẹ̀yìn sí mi lára ni. Kómi dè kómi. Ṣo ló sick ni? Ó sì máa tẹ olòṣì, olórí burúkú, àbúrò ọ̀run.
I surprised though when I heard it.
Kàrímọ́ ló ń stream mi, ó ní ṣoríire bó ṣe ń stream mi yẹn, ó máa ṣánkú òjijì ni.
I thought she's Yoruba person.
Sórí bó ṣe ń jó tán ló ń jó tínú ẹ̀ ń dùn yẹn, ó máa ṣòfò ni.
With many wey no be Yoruba, eh?
Ó máa pé ó máa ń bú mi, mi kì í dẹ́ lóhùn, máa ń ta sí mi, mi kì í dẹ́ lóhùn. Orí ẹ̀ ìwọ abirùn ti kábọ̀dí ti kábọ̀dí federal.
Because she was speaking Urhobo that day on her platform.
Ìwọ tó yẹ pé lẹ́sìn nìyẹn.
Wife pikin.
Ìwọ ẹlẹ́sìn àgbáyé tó ń ṣẹ̀sìn ní gbogbo ayé káàkiri tí gbogbo ayé rí ẹ. Ń jó, inú ẹ̀ ń dùn. Ìwọ rò pé nǹkan máa wà ńlẹ̀ àní lè sọ. Àní torí kó má bàa jójú ojú ijó ẹlẹ́yà tó wájú olòṣì tó ṣẹnu bí ẹni tó tẹnu bẹ̀jẹ̀.
Ije, tell me.
Ijó ẹlẹ́yà, ijó ẹ̀sìn tó wáyé ẹ̀ wájú. O rò pé àní pé torí pé kìíní àní sọ tiwa, orí ẹ̀ bàjẹ́. Bó ṣe máa jó tó máa ya wèrè wọjà nìyẹn bó ṣe wà yẹn.
No rebuke her for now she be Urhobo, true, true, my lady.
Ọ̀rọ̀ tí ò ní sọ bó ṣe wà yẹn. Toró lórí burúkú ni ẹ́, a ti fi àrùn wèrèwèrè a ti fi kàn ẹ́. Àbákú laṣọ eégún títí ẹ, bó ṣe máa bá kú nìyẹn. So ọ̀rọ̀ ẹ ò ní sọ rárá. So lórí ẹ yìí ni ọmọ òṣì. O fẹ́ wo show.
They no dey run leave her for Urhobo people, una come carry una sister.
Okay. All right, all right.
Hey,
Wọ́n náà ń gbọ́ background noise, so I need to mute and I'm waiting for Abefe.
There is no background noise. Make you leave am, make we dey hear your husband. Everything as justice for Wunmi. Make we hear something. Why una dey talk say una dey hear background noise? What is wrong with all these people? She dey give us small small now. Even though we hear background noise, all of them are justice for celebrity widow now. Karimo just dey fún wọn jẹ níbí.
Let me just bring someone up to hold the platform. My husband is in the kitchen and I'm in the living room.
Why your voice come take dey? Tell your husband make e go toilet. You disturbing us.
His voice is coming off the live. Sorry, I have to mute.
Your husband is disturbing us. We are enjoying the conversation, jare. Ah. Excuse me, sir. You can shift a little bit.
Gentle girl, bá ń pa Abefe.
Karimo dey shout una name for that side. Say Abefe o. Tomorrow morning I'll play that one. They record am for parlor for that side. Oh Jesus. Oh, Wunmi team don scatter. E don turn to three. I dey tell you talk am. They don depart. Tolani don cast. So Tolani, all those ones wey you hear dey shout, Wunmi will not do DNA. In ah Jesus, you no reach anywhere. So una dey discuss am for inside body say she must do DNA. Tolani, you come dey cry like tank crier. Hey, Tolani Oreniyi, you go suffer for this thing wey you do so. You go suffer, ma yeah. Abefe the fine girl.
I think we have issue with network, so ẹ jọ̀ọ́ ẹ má bínú. Just hang in there. Abefe will be here soon.
Abefe don run no.
I'm having privacy issue here.
Okay, you too are having privacy.
Mi ì dẹ̀ lè sọ̀rọ̀ sókè jù, ẹ má bínú o.
Ah, I be like say Prime Boy still dey live video for that time. We run go watch, listen to Prime Boy. Tonight, everybody just dey live video. Jesus.
Ọ̀rẹ́ mi gan ti dé bí ó ga o. Wọ́n rán gbogbo yín wá lálẹ́ yìí.
See my Annie o, long time. Where have you been?
A lot dey happen o. Temi, Wunmi family, they are fighting. Temi na, me I sit down, me I talk the aproko well. Temi na Mr. PS family member, according to Yemi Shitu, wey e wan put stop to justice for Mohbad for how I want to
How about now?
Okay, she coming now.
Dot.
Okay, it's like
I'm being cautious.
Abefe is ready. Okay, she's ready now. Okay, Ashana Group of Company.
Oh, I thought that was Abefe.
Ashana team don fall for gutter.
I'm on the boss lady. Thank you, Jerry, for joining. I'm actually waiting for Abefe, and I need to mute. I need someone to hold the platform. Where is Greatness?
Temi.
Greatness, àbí Greatness ti lọ sùn ni.
Temi dey collect money. Temi dey chop money for justice for Wunmi. You understand?
Yeah, the platform kábẹ̀fẹ̀ tó dé.
Send Crown Jewel a request so that she can continue what she was saying the other time.
We no dey enjoy Crown Jewel own, jare.
It's okay, okay. Okay, wọ́n tẹ̀ ní pé ó ti wà okay nsìn. So, pardon my voice, I'm going to be talking really, really slowly and you know. So mi ò ní lè sọ̀rọ̀, mi ò ní lè sọ̀rọ̀ violence. Ẹ má bínú.
Karimo wan finish una for that side. Dey hear her voice.
So you see, in this life, whatever you do, whatever you do, ẹ fi òtítọ́ ṣe nǹkan tẹ́ ẹ bá ṣe. Tẹ́ bá ti ní inú burúkú, inú bú, inú òṣì tó jẹ́ pọ̀ mọ́ òṣì ọmọ orí ìrìn ni yín.
Abeg, una share and share this video. Eh o, Temi, na you dey hear the call so.
Òun lẹ máa máa hùwà burúkú.
Eya.
Òun lẹ máa máa ṣèbàjẹ́ èèyàn.
Eho Temi.
Ah, tí iná ò bá wọ̀ mọ́, oníkálukú máa ṣòde ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní nà.
Almighty Temi. Temi dey chop money for Wunmi head.
Kí ló wá fẹjọ́ wèrè? Ìwọ believe pé tó bá ń throw bomb, tó ń throw shade, tó ń throw kinní, o rò pé wọn ò ní jùlù ẹ̀ láyà.
Okay now.
Bear in mind, téèyàn bá ń dákẹ́, kò ṣe ń pé torí pé èèyàn ò fẹ́ sọ̀rọ̀.
Una beat am well well.
Àwọn èèyàn, àwọn àgbàlagbà báyàn sọ̀rọ̀. Kí wá ni? Ẹ máa sọ̀yàn dèèyàn burúkú, ẹ̀yin onísọlẹ́nu. Ẹ máa sọ̀yàn dèèyàn burúkú ni.
Temi don cast o. Temi recorded Wunmi.
Despite the fact that ń pé kinní,
Abefe
oníkálukú ń ṣe títí ẹ̀. Kò sẹ́ni tó ta sí anybody.
She don see open another platform sef.
Eh?
That's what Abefe was saying just now.
Exactly.
Even im mama, Temi mama, dey help Temi dey stream.
Adetí. Ẹ má ní làákàyè, gbogbo èèyàn, gbogbo èèyàn ló máa
The mama wey carry come for Nigeria that day, dey help Temi dey block people.
ṣe mọ́ ẹ máa ó Ẹ mọ̀ pé èèyàn máa ń separate tí ò dẹ̀ ní sí Kálukú adé ṣòdí ẹ lọ́tọ̀ọ̀tọ̀, kò ní sí pé kinní bó sùn bó jí kò kàn mí.
The woman really enjoy Wunmi o.
I can do that for a very long time.
Okay now.
Till your memory fades and I won't remember you.
And this your English, let me not like for Abefe body.
At what point
The English na shenanigan English.
Bá fẹ́ kó èrò jọ, mo mọ bí màá ṣe ṣe náà.
If she dey speak Yoruba, I dey like am pass her English. Be like person wey no get teeth. Wey teeth scatter for mouth.
Eré tájá fogún ọdún sá ni ìrìn fàájì ní fẹ́ ṣe èmi Àṣàkẹ́ o, ìrìn fàájì ni.
Jesus, yeah.
Ẹ bá fẹ́ kó èrò jọ, mo tún tún sọ. Violence or no wish, màá ṣe comfortably.
Temi husband dey help.
Did all of that. You're doing smear campaign on my person, on Abefe, on all of us.
Why
Want to say wetin?
Una no mind now. Tell me wetin dey work. Na only you wan get Wunmi, eh? No be all of una get Wunmi. Why only you wan come claim am? No understand.
Turning people against each other. And you think it's fun for you.
That's very
Ó dà pé o ò tí ì gba wòtòwòtò, wọn ò tí ì fún ẹ ní drama social media kó mọ bó ṣe ń lọ. A lè ṣe kinní yìí fún 2 years straight tí ò ní sún mi, tí ò ní rẹ̀ mí.
Jesus.
You can equally do that.
Temi. Temi wan collect woto woto for 2 years.
But what benefit is it?
Hey, yeah, thank you, Jesus. So, hey, congratulations, Temi.
Every freaking day for the past 2 months. Every freaking day. Ẹlẹ́ǹkejì ẹni.
So this fracas is not ending soon.
Tí ò bá sún ẹ lọ, Èmi kọ́ mo sọ.
2 years.
Ó sì máa padà wá o. Tó bá padà wá, ó máa gbà.
Temi.
Mo ti díẹ̀ pé mo ti sọ ẹnkan máa trigger ẹ̀ Ọlọ́run pé mi ní trigger ẹ̀ máa trigger ẹ̀ tó máa fi jáde tán. Ó gbúdọ̀ jáde tán.
Okay now.
Jẹ́ ká ṣe business tán.
Hey.
Ẹ̀rù á bá àyà ajá.
Okay now. I trust Wafi.
Lórí ẹ̀ yìí.
Orí ẹ̀
A máa sọ̀rọ̀, a máa pariwo bí ẹni tó gbé ṣọ́ọ̀bù fà sọ́fun. Wọ́n wo, wọn ló fẹ́ máa fi wọ́ọ̀ṣì ẹ̀ ló fẹ́ máa fi pa. Wọ́n wú ẹ̀, wọ́n bá yàn sọ̀rọ̀, èèyàn dẹ̀ fi yín lẹ̀ adẹ̀ní pótó. Ó dẹ̀ tàn síbẹ̀. Ó wá ń ṣe bí olórí burúkú.
I wan put fire.
I wan sọ́ọ̀bù sí mi, máa Dárúkọ mi, máa dárúkọ èèyàn ní dárúkọ mi tán.
I wan hear that record.
Ìwà àtàbẹ̀fẹ́ lẹ́jọ́ ní business.
Abeg me beat am well well.
Àwa complete nǹkan tó fẹ́ sọ. Ẹ̀mí ọ̀gá jọ̀ṣọ́ ní nǹkan tó fẹ́ sọ. Ọkọ mi wà bí mi lè really sọ̀rọ̀ dáadáa.
You understand? I mean, I don't know why your husband come dey house today now. Today of all day.
Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ o. Ó dọ̀la fẹ́mi àti yín. Gbogbo ara lọ́kàn lé o. Ṣé ti gbọ́? Àwa respect àwọn tó bá wa sọ̀rọ̀. Ó tún dọ̀la.
Okay, make she disrespect her husband. Abeg.
Ẹ̀lẹ́ wa jẹ́ kó wá lé wa lé ká máa kó Ghana must go wa bọ̀ lé yín.
Today your husband get off.
Máa lọ kó bá o, so kí lọ́ra máa sọ̀rọ̀ mi díẹ̀díẹ̀.
Mo sì nǹkan táyé bá sọ mi ẹ̀dá o, wá fi mú ẹ̀
Àwọn làmọ́ ń dáṣe fún wọn sẹ́yìn sẹ́yìn.
Ayéfẹ́lẹ́.
See,
And they still dey drag Ayefele for the other side. I don't understand.
Let me make it very, very clear.
Whether na black cat, abi na blue app, I don't understand.
Know me too well. Please, if you call yourself my own person,
Tell me, you go vomit all those money.
And you are now angry
wey PS give you.
Maybe there is an issue kankan. Etí ẹ, èmi náà ṣe tèmi, má ta sí mi tó bá mọ̀ pé má bí mi lẹ́jọ́, má dẹ̀ ta sí mi. Ọ̀kan sọ pé, "Ah, I'm angry with you because of," don't do that. Don't do it. Trust me, I won't remember if you are angry or if you are not. I won't remember. So don't do it. Don't come to me and say that why did you? Don't do it. There's limit to what people can endure. There's limit to what people can endure. Know that and know peace. So if I trigger, I triggered for a reason.
Abeg, make una expose her so that make she for release Wunmi.
I don't even want to see it. My child is my child. You talk about my child, ikú màá máa fi lé ẹ kiri.
You understand?
Èmi ò jù yẹn lọ. Èmi ò kí n fọ̀rọ̀ tàbí àwọn sọ ikú ni màá máa fi lé ẹ kiri. Bí kò kú ló máa máa ṣe wá sí mi lọ́kàn.
Jesus, yeah.
Mi ìfọmọ mi báyàn ṣeré. Bí kò kú ni.
Eh, why you go talk to a pikin?
Tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Mi lóògùn, mi lágbára, mi ní supernatural power kankan. Èrò ọkàn mi sí ẹ, òun nìyẹn. Èpè dẹ̀ ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Witness, take over.
Ṣé ti